You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Gbogbo ẹrù tó ń wọlé síbí láti òkè òkun, duty ẹ̀ ti high. Owó tí wọ́n fi ń gba Sienna tẹ́lẹ̀, ó ti high. O lè gba Sienna less than 1.2, 1.5. O dẹ̀ lè lọ sí car stand tó ló fẹ́ ra Sienna nísìn kó má rà ní 4 million. O lè rí Sienna tó kún bọ̀ tuntun less than ₦4 million. Mọ́tò yìí làwọn èèyàn fi ń ṣiṣẹ́ mọ̀ tí ò ṣiṣẹ́ tíjọba lè ṣe, tí ìjọba dá sílẹ̀. Mọ́tò yìí làwọn èèyàn fi ń ṣiṣẹ́ tí wọ́n fi ń manage life ara wọn. Mo ti sọ ti ẹ̀yin ọlọ́kadà wípé ẹ̀yin ọlọ́kadà yìí, graduate ní most of you, but nítorí pé kò síṣẹ́ lẹ ṣe ń ṣọ̀kadà. Ẹlòmíì kọ́ṣẹ́ welder ni, ẹlòmíì bricklayer, oríṣiríṣi wọn. Kò síṣẹ́ yẹn tó ṣe bá ti lówó ẹ̀rọ ọ̀kadà, kò ń ṣèjọba ló provide. Nínú ìlú yìí ni mo ti rí pé ìwọ ló máa kọ́lé, ló máa fa omi sí, ló máa fa.
Kí lórí wo máa lọ?
Wọ́n tẹ̀ tún padà wá, wọ́n tún wá mọ ọdọ tenement rate lọ́wọ́ ẹ̀. Ìyẹn níjọba ókè ẹ̀ fìyà jẹ wá, kò tẹ́ wa lọ́rùn, a fẹ́ lọ. Torí ẹ̀ lèmi ṣe ń sọ wípé a fẹ́ lọ. Tá bá wo àwọn Yorùbá tó ti ṣèjọba sẹ́yìn nígbà yí àwọn Awólọ́wọ̀, the first television station ní Africa, even ní some other European countries, wọn ní television, wọn ní rédíò. A ti develop the first skyscraper in Nigeria, ní Africa, is Cocoa House. The first Olympic stadium ní Africa, Liberty Stadium. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ni a ti ṣètò ẹ̀ títí tó fi dórí cooperative, tó fi dórí banking, Agbọ́nmágbẹ̀ Bank, Wema Bank, láti ṣètò ẹ̀ tí Yorùbá ń gbé ayé ìrọ̀rùn nígbà yẹn. Tó nígbà tó dẹ̀ tí wá di wípé wọ́n fẹ́ wá mú wa sẹ́yìn sí, ó ti sú wa, a fẹ́ lọ, a fẹ́ dá dúró kí Yorùbá tún padà máa ṣèjọba ara wọn.
Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì òun ni pé nígbà tí ẹni ká dá dúró, ká dá dúró, kí ni àwọn ìgbésẹ̀ àti ètò tó ti wà nílẹ̀?
A ti ṣètò.
Àwé.
Ẹ̀yin ní ẹ̀ follow wa.
Ti báwo?
Ètò tá a ti ṣe ní wípé àkọlé dédé yapa. Ẹlẹ́ẹ̀kínní, the first advantage ta ní ni wípé ọdún 1914 la ṣe amalgamation. After that amalgamation, I sign the agreement pé a máa jọ gbé pọ̀ for 100 years. Nígbà tó di 2014, ó di pé 100 years. So a lè lọ separate way tí yóò bá ti tẹ́ wa lọ́rùn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwa tí a fẹ́ lò ó níwọ̀n tí a sọ pé kò tẹ́ wa lọ́rùn, a fẹ́ lọ. A ti lọ sí United Nations, a ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti fún wa ní gbèdéke mẹ́ta.
Ewu àti Ẹ jẹ́ kéèyàn gbọ́ nǹkan tó ń sọ mí lẹ́jàre à.
Tí wọ́n fún wa yẹn, a ti cross méjì. Èkíní tí wọ́n kọ́ fún wa ní pé ká lọ bára wa sọ̀rọ̀, ká lọ wá wa ara wa rí, ká wá tabara wá ara wa rí, ká wá sign sí. Tí mò ń sọ ni wípé àkọlé tí mo gbé dání yìí, ó sọ pé orílẹ̀-èdè Yorùbá tàbí ìdìbò gbogbogbò ọdún 2023. Mo ní ìbéèrè. Ìbéèrè mi wá ni wípé mo ṣàkíyèsí pé àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ pé àwọn ń jà fún òmìnira Yorùbá ní ọdún 2023, mo rí wọn tó ń gba ìrẹsì, tó ń gba ẹ̀wà, tó ń gba PVC, tó ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Ṣé wọ́n máa tún lọ dìbò fún àwọn wọ̀nyẹn ni wọ́n á tún wá dìbò fún orílẹ̀-èdè Nàìjíríà again, àbí báwo la ṣe fẹ́ ṣe é?
Mo rò pé nǹkan yìí ò tí ì yé àwọn èèyàn wa. Ariwo yẹn ò tí ì tó àti ìlúkoro Yorùbá Nation tó. Ìgbà tí bó ṣe ń lọ nígbà tí à ń ṣe rally pẹ̀lú Ìgbòho, ká ní pé bẹ́ẹ̀ ló ṣe ń lọ ni, ìdajì àwọn tó fẹ́ dìbò wọn ò ní dìbò. Àwọn aráàlú wọn ò mọ nǹkan tó yẹ kán ṣe. Kò sẹ́ni tó máa bá sọ̀rọ̀ tó jọmọ Yorùbá tí ò ní sọ pé òun fẹ́ òmìnira, ṣùgbọ́n wọn ò mọ̀ bọ́n ṣe máa ṣe. Èyí tó ń gbọ́ ń pa ẹ̀ náà ń ṣe yìí.
Ìdìbò náà gbọ́, òun náà pariwo lórí rédíò, òun náà ń ṣe rally káàkiri, tó ń ṣe campaign káàkiri. Ṣùgbọ́n èyí tẹ̀ ń ṣe yìí báyìí á tún ràn wá lọ́wọ́. Àwọn èèyàn tó wọ̀ máa gbọ́. Àwọn tó bá dẹ̀ ti ń rí yín, tí wọ́n dẹ̀ ń rí yín lórí media, àwọn náà máa sọ káàkiri. So ìyẹn ni awareness àwa pọ̀, torí adìbòdìbò adìbòdìbò, tá a bá gbòmìnira, ìyà ló máa jẹ wá kú. Àwọn Fúlàní á dẹ̀ máa pa wá. So ó yẹ kí àwọn èèyàn tó yẹ kó mọ̀, àwọn tó wà nínú ilé, àwọn tó wà lórí street, kọ́ mọ̀ pé a ní láti gba òmìnira ká kúrò nínú ìyà tó ń jẹ wá yìí. So iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run á wà pẹ̀lú yín. Inú wa dùn sí i. Àwa gan ṣe ló dàbẹ̀ pé ká máa tẹ̀lé yín báyìí, ká jọ máa rìn káàkiri. Ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá á wà lẹ́yìn yín.
Àmín.
Àṣeyìí la dẹ̀ máa ṣe.
Àṣẹ.
Ìgbà tí Yorùbá Nation bá wá dé pé gbogbo ara máa wà ń bẹ̀.
Àṣẹ.
Ẹ máa jèrè ẹ̀.
Àṣẹ.
Ẹ̀yin ọmọ Yorùbá, ilé tó lọ o, ẹ múra.
Ilé tó lọ.
Ilé tó lọ, ká kúrò nínú ìgbénipa, ká kúrò nínú gbogbo nǹkan tí àwọn Fúlàní ṣe fún Ẹ ṣé gan ni.
Táwọn àgbẹ̀ wa ò lè lọ oko mọ́. Ilé yá.
Ẹ ṣeun sà.
Ilé yá o.
Ẹ ṣé bàbá.
ọmọ Yorùbá.
Ẹ̀yin náà pè ní Dr. Báyọ̀ Oríire Ní Adó Èkìtì.
ní Adó Èkìtì.
Ẹ ṣeun.
Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, no going back. Grassroots awareness fún ti mega rally tí ó ń bọ̀ ní ọ̀nà ní a ṣe ìwọ́de ẹ̀ ní èní ní Liberty Stadium, ibẹ̀ ní àwa ẹ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.